Kálukú fún kálukú wa ni Ọlọ́run.
Àmín.
Wọ́n ṣe ní ìbàlẹ́jọ abúlé wa lórí.
Àmín.
Wọ́n jẹ́ àṣì sọ, wọ́n jẹ́ àṣì yìí.
Àmín.
Àbáka ṣáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alaihi wasallam.
La ilaha illallah.
Àmín.
Ala Muhammad Rasulullah. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run jẹ́ kí á mọ̀ nínú Al-Qur'an Suratul Mulk wípé inna zayyana samaa dunya bimasabiha waja'alna rujuman lishayatini wa a'tadna lahum azaba as-sa'ir.
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
Ọlọ́run ní àwọn Ọlọ́run inna zayyana samaa dunya bimasabiha. Àwọn aláṣẹ sánmà àkọ́kọ́, sánmà ayé aṣẹ lọ́ṣọ̀ọ́ pẹ̀lú àwọn àtùpà, àwọn ìràwọ̀. Waja'alna rujuman lishayatini. Àwa ṣe é ní missiles, a ṣe é ní missiles, a ṣe é ní àwọn òkò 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 ìjà, òkò parun lishayatini wa a'tadna lahum azaba as-sa'ir.
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
Láti lọ bẹ̀ lánàá pé àwọn Ṣètánì, àwọn àlùjànnú ni ẹ̀dá kan ni wọ́n ní àwọn ẹ̀dá tó lọ́wọ́ bá dá. Àlùjànnú oríṣiríṣi ni wọ́n, ẹ̀dá wọn yàtọ̀ sí ẹ̀dá èèyàn. Ọlọ́run dé èèyàn láti fi iyẹ̀pẹ̀, ó dá wọn látara iná, látara èéfín iná ló ti dá àwọn àlùjànnú. Wọ́n mọ wọ́n wá ní agbára láti wà transformed, láti wà transfigured. Tí wọ́n fẹ́ wá ní ìwé èèyàn, wọ́n wá ní ìwé èèyàn. Tí wọ́n fẹ́ wá ní ìwà ẹranko, wọ́n wá ní ìwà ẹranko. Tí wọ́n fẹ́ wá ní ìwà tí ó dẹrù bà yẹn, wọ́n á wá. Tí wọ́n fẹ́ wá ní ìwà tí ó fi hàn lọ́yà balẹ̀, wọ́n á wá bẹ́ẹ̀. Àwọn àlùjànnú tẹ́ rí yẹn láti mẹ́nu balànà wípé àwọn kan náà, àwọn àlùjànnú wọ́n wá gbọ́ Kùránì lọ́dọ̀ Ànábì.
إنا سمعنا.
Gbàtà Ànábì tó ṣe wá àsìkò Mákà títí títí dára mọ́kó gbà títí Àbítọ́líbì fi kú. Bí Àbítọ́líbì fi kú, òun ni bàbá fún Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ìyẹn láti ní Maka, ọ̀gá ní Maka, wọ́n gbà fún, wọ́n bọ̀wọ̀ fún.
نعم.
Wọ́n wo tiẹ̀ má nábì lára, kò jẹ́ kí wọ́n ṣe aburú púpọ̀ fún. Bàtó wá kú tán, aburú yìí wá pọ̀. Wọ́n ń ṣe sùtá fáwọn sàábì rẹ̀ púpọ̀, wọ́n ń ṣe sùtá fáwọn àlùmọ́ ẹ̀ tó bá ti ní mùsùlùmí lòun, wọ́n sì mọ̀ ṣàbúrú fún. Ìlú kan wá jẹ́ Tọ́hì, kò jìnnà sí Maka.
Na'am.
Alábìbá ni bí wọ́n ti lọ lé bá àwọn ará Tọ́hì fún òun ṣe wá sí fún wọn. Alábìbá lọ lé bá àwọn ará Tọ́hì.
صلى الله عليه وسلم.
Àwọn ará Tọ́hì, wọ́n ní èèyàn mẹ́ta ló kọ́ bá sọ̀rọ̀ ní Tọ́hì fà.
نعم.
Tọ́hì, àwọn mẹ́ta, gbogbo wọn wọn làwọn ò ní gbọ́. Irú omi nírú ẹ̀kọ́ ìwọ nìkan ni Ọlọ́run òṣèré lórí oṣù jẹ́wọ́ ló rán.
La ilaha illallah.
Wọ́n fún Ànábì ní different excuses náà fi ní gbọ́rọ̀ ẹ̀. Ànábì wa ń lọ.
صلى الله عليه وسلم.
Wọ́n tún wá di àwọn ọmọ kéékèèké sáà níbi àtajà. Wọ́n ní wọ́n wá ń lé ànábì, wọ́n ń lé lóko, wọ́n ń lé ànábì lóko. Tọ́lá mi fi ọ́sẹ̀ dọ́gba, Allahumma ilayka ashku du'fa quwwati wa qillata hilati wa awani ala an-nas ya arhamar rahimin anta rabbil mustad'afin wa anta rabbi ila man takiluni ila ba'idi yatajahamani Aw ila aduwwin malaktahu amri in lam yakun bika ghadabun alayya fala ubali.
نعم. الله
Walakin afiyatuka hiya awsa'u li. A'udhu bi nuri wajhika allazi ashrakat lahu zulumat wa salla alayhi amru dunya wal akhirah min an tanzila bi ghadabik aw yahillu alayya sakhatuk laka al-utba hatta tarda wala hawla wala quwwata illa billah.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ n tú àdúrà yẹn fún wa díẹ̀.
نعم.
Ó lọ́lọ́run ilé àṣùdó fàkúbàtì ọ̀lẹ́ ni mí o, ìwọ nìkan náà ní sí kíbùsì fún yìí níbẹ̀ nìkankan. Wọ́n kí lẹ́tà yìí láti ìgbọ́n púpọ̀ ìní sọ pé ìwọ́gbọ́n lọ́dọ̀ ẹ̀dá àfiwọ̀dọ́wọ́ lọ. Wà àwa ní alẹ́ nọ́ọ̀sì àwọn èèyàn ń ṣaburú fún mi, ṣùgbọ́n àwọn pọ̀ lórí mi. Ya Rahman Rahimin, ìwọ ọba tó mọ̀ yẹn kẹ́jú bá ti ń kẹ́yìn lọ. Anta rabbil mustada'afin, ìwọ lọ bá àwọn ọ̀lẹ. Wa anta rabbi, ìwọ lọ́lọ́run. Ilá man takiluni, ta ló fẹ́ fi mí tì sí? Ta ló fẹ́ tarí mi sí? Ta ló fẹ́ lọ lè bá? Ila ba'idin yatajahamani, ṣé kí n lọ ọ̀dọ́ tó jìnnà tí èṣe fámìlì wa tí ó fi àjẹ mi tó ṣe ní báṣubàṣu ni? Àwọn ilá adúgbò malakta amri, àbọ̀dọ̀ ọ̀tá tó wàá kọ́rọ̀ mi lé lọ́wọ́. Ìlàmì yakun bí gàgàdà fún aláyà fọlá bùbáyé. Wọn bá jẹ́ kìnìún sí mi, wọ́n dejò sí mi, wọ́n gé mi wẹ́wẹ́, tí wò bá ti bínú ìkíà. Wàlákin áfíàtúkà iya àwòzàwòlì, ṣùgbọ́n mo mọ̀ pé àánú rẹ tóbi ju gbogbo yìí lọ.
الله
A'udhu biwajhika allazi ashraqat lahu zulumat. Mo fi wájú wọ Ọlọ́run, kò níwájú o, Ọlọ́run ò níwájú.
نعم.
Ṣùgbọ́n kó lè yé wa, mo fi wájú rẹ bí Ọlọ́run, iwájú rẹ tó yẹ pé tó bá fi wo bí òkùnkùn, òkùnkùn náà dì mọ́lẹ̀.
الله أكبر.
Wasallu alayha dunya wal akhirah, iwájú rẹ tó yẹ pé tó bá dájú ẹ̀kọ́ ayé àbọ̀run, ibẹ̀ ó dáa ni kò ní sí bàjẹ́ ń bẹ̀ mọ́.
الله أكبر.
Antanza bí galabak, má jẹ́ kí bẹ́ẹ̀ ló rẹ sọ̀kalẹ̀ lé mi Muhammad lórí.
صلى الله عليه
Aw yahilu alayya sakhatuk, má jẹ́ nsori ibú. Lẹ́ka ló tó bá àtàtàrda in kọ́ntínú ìmọ̀ kùn náà ni tí wọ́n lọ́wọ́ fi yọnu sí mi.
الله
Wala hawla wala quwwata illa billah. Àdúrà tó náà fi ṣe nìyẹn.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
Ní tọ́hì wọ́n lẹ̀ lóko débi pé gbogbo orí rẹ̀ ń ṣẹ̀jẹ̀, gbogbo ẹsẹ̀ rẹ̀ wá bó. Aṣáájú ẹ̀dá Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n lẹ̀ lóko, Jibril wá bá yí pé ìwọ Muhammad,
عليه وسلم.
ṣé kí n pàṣẹ fún àwọn òkè kí wọ́n fún àwọn ará tọ́ ìfúnpa kókè bẹ̀rẹ̀ sí ní mú kó máa tẹ wọn, kó máa fún wọn pẹ̀rín, àbí kí ní kílẹ̀ tẹ̀ wọ́n mì, kílẹ̀ gbé wọn mì, sọ tó bá wọ̀ fún mi? Àlẹ́bí ni pé
الله عليه وسلم.
bu'istu rahmatan, ìkẹ́ni wọ́n fi rán mi ò ní wọ́n pààyàn rẹ̀.
الله
Kul uhiya ilayya annahu istama'a nafarun minal jinni faqalu inna sami'na qur'anan ajaba.
قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا.
Àwọn àjẹ̀lú tó wá bá lẹ́bi tó ń gbọ́ Qur'an, àwọn kan ní mẹ́ta ni wọ́n, àwọn kan ní mẹ́rin ni wọ́n, àwọn kan ní méje ni wọ́n, àwọn kan ní mẹ́sàn-án ni wọ́n, àwọn kan ní 12 ni wọ́n. Aṣáàmọ̀kọ́ àjẹ̀lú wá bá wọ́n lẹ́ẹ̀kan kọ́, wọ́n lẹ́ àlẹ́bí wa Muhammad.
Na'am. Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní ó pe àwọn sábẹ́ rẹ̀ pé Ọlọ́run àtànídáhìl jìn fasa'atu ma'ahu faqara'tu alayhim al-Qur'an.
Allahu
Àwọn àjẹ̀nú send messenger sí mi, mo sì dá wọn lóhùn, mo sì lọ lè ka Qur'an fún wọn. Ọlásàlẹ̀ ẹ̀dá Muhammad
sallallahu alayhi wa sallam.
ó ní àlẹ́ sọ fún yín pé Ọlọ́run ní lọ lè ka Qur'an fún àwọn àjẹ̀nú, ta nínú yín tí ó tẹ̀lé mi? Umirtu an atluwa al-Qur'ana ala al-jinni faman yaz'abu ma'i fasakatu. Gbogbo ọba dákẹ́, ẹ̀rọ àjẹ̀nú bá wọn. Súnmọ́ kọ́lá sáàníyà, ànábì tún sọ lẹ́ẹ̀kejì, Ọlọ́run ní lọ lè ṣe wá sí fún àwọn àjẹ̀nú kíkà Qur'an fún wọn, ta ní ó tẹ̀lé mi? Fasakatu, wọ́n tún dákẹ́. Súnmọ́ kọ́lá thalatha salisa, ànábì tún sọ lẹ́ẹ̀kẹta, fasakatu, wọ́n tún dákẹ́. Súnmọ́ kọ́lá Abdullahi ibn Mas'ud, Abdullahi ibn Mas'ud ní ana azhabu ma'aka ya Rasulallah, èmi ó tẹ̀lé yín. Fantalaka atajaha al-hajjun inda shu'bi Abi Dab fakhatta alayya khattan faqala la tujawizu. Mustapha Muhammad.
Sallallahu alayhi wa
Bàtà wá Àwọn àjẹnú ti wá. Ànábì wa ó wá fi ọ̀pọ̀ ọwọ́ ẹ̀ ó fi la ilẹ̀ báyìí. Ó ní wọ Abdullahi bin Mas'ud, wọ́n kọjá àyà yìí. Ibi tí mo lálàá sí ó gbọ́dọ̀ kọjá bẹ̀ láàbìjà rẹ̀. ثم إذا إلى الهجون فلا أدرى عليه أمثال الأجل يؤجلون الحجارة بأقدام يمشون يقرؤون في دفوكه كما تقرأ النسوة في دفوكهم حتى غشوا فلا هرا. Ó lànà bí wọ́n lọ, ó lóun wá láwọn ẹ̀dá kan wọ́n ń tẹ̀lẹ̀ bó ṣe ń tẹ̀lẹ̀ nílẹ̀ ń dún bí àwọn obìnrin ṣe máa ń lu bẹ̀m̀bẹ́ kìm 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 kìm.
صلى الله عليه وسلم.
Ó lànà bí wọ́n wà ní wọn àtàgàṣẹ́ fàlàhàrà wọ́n kò mọ́lẹ̀ tó wù tí ẹ̀rọ nẹ́bì mọ́.
الله عليه وسلم.
Ó ní fàkúntù, ó lóun bá dìde pé ẹ ọ̀gá ni mọ́kànlá lè yóò kọjá bí yo ìrí mọ́. Fàúmíyà ìláyà bíyàdìhì àn àjẹ. Ó ló wà náwó látọ̀ pé jókòó. Fatara Qur'an, anabi wọn ka Qur'an. Falam yazal zawtahu yartafi. Bí ṣe ń kà lóhùn rẹ̀ ń ga sí wọ́n ń lá ojú rẹ̀. Allahu akbar.
الله أكبر.
Ó ní Olùwà ni mo fẹ́ tẹ̀lé yín lọ bẹ̀. Ó lè ànábi wa ni ma kana zalika lak ha'ula'i al-jinnu ataw yastami'una al-Qur'an thumma wallaw ila qawmihim munzirin fasaluni zalika fazawwatuhum al-husna wal-ba'ra fala yastatibina ahadukum li azmi wala ba'ar. Ó láwọn àjẹmú tó rí yẹn jẹ́gun-jẹ́gun ni wọ́n.
الله عليه وسلم.
Quran tí mo kà sí wọn jó ní ni wọ́n fẹ́ gbọ́ sí ni wọ́n fẹ́ gbọ́, wọ́n á bẹ Ọlọ́run, Ọlọ́run á lè lọ lè kà fún wọn.
الله
Ó lè withstand wọn. Níbẹ̀ láwọn àlùjànnú tó pé tí yẹn bá ti rí ìparun dénú.
الله أكبر.
Nígbà tí Allahu Akbar
الله أكبر.
táwọn tí wọ́n máa ń tojúbọ nǹkan pé tí wọ́n máa ń kíkà wá kékeré, wọ́n máa ń sàǹkà báyìí, wọ́n máa ń sàǹkà báyìí, tí yẹn wá sà ni wọ́n ti kọ́ wa yí pé tó bá fẹ́ ṣàṣẹ tó máa sọ pé ádìmí kan ó dé, àjẹmí kan ó dé, ràánìyà kan ó dé, tó bí wọ́n lè ṣe fàṣàì, wọ́n ní ohun òkúta akọ mẹ́rin kó wá ka kùrìsíyù méje méje sẹ́yọ kọ̀ọ̀kan kó wá fi sórí igun mẹ́rẹ̀ẹ̀rin ìtẹ́ rẹ̀, tó bá dé òun lè ṣàbò fún wọn.
سبحانكم الله.
Wọ́n ti kọ́ wa ti pẹ́. Kò ní lè débẹ̀. Gbogbo tó bá wù kán gbé wá, wọn ò ní lè wá, wọn ò ní lè ṣàbùrù fún wọn. Torí kò sí orúkọ Ọlọ́run àtàyà Kùránì kan tẹ́ ká táwọn àjẹ́ náà ti ṣàjù yìí lọ. Wọ́n ti wá di áàdì mi àyà yẹn, tó àwọn ti di áàdì mi orúkọ yẹn, tẹ́ bá ti sá wọ́n wá.
نعم. سبحانكم الله.
Nafarun minal jinni faqalu inna sami'na Qur'anan ajaba.
قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا.
Àwọn àlùjànnú yìí wọ́n ní àwọn gbọ́ Kùránì ní inna sami'na Qur'anan ajaba.
نعم.
إنا سمعنا قرآنا عجبا. إنا سمعنا قرآنا عجبا.
Yahdi ila rushdi, Kùránì tí ń fìyàn mọ̀nà bí lọ́bí ọ̀la Ọlọ́run tí ò ní fi parun. Fàámànà bihi àgbà fún wala nushrika bi rabbina ahada, àní bọ́lọ́wọ́n bá rógún. Wa annahu ta'ala jaddu rabbina, ọba yẹn ga púpọ̀, ọba àlejò ọlá lọ́lọ́wọ́n bá wa máa ta kásà sọ ibàtà wala walada, kò níyàwó kò bímọ. Wa annahu kana yaqulu safihuna ala Allahi shatata, àwọn òmùgọ̀ wa wa máa sí ọ̀rọ̀ sọ̀kúsọ wa máa sọ sọ́lọ́hún. Wa anna zananna an lan naqula al-insu wal-jinnu ala Allahi gbogbo wákàwọn èèyàn máa sọ ọ̀rọ̀ tí ó da, àtàwọn àjẹnú kan máa sọ tí ó da sọ́lọ́hún lára. Wa annahu kana rijalun minal insi ya'uduna bi rijalin minal jinni fasaduhum rahaqa. Àti pé àwọn ọkùnrin kan nínú àwọn èèyàn ya'uduna bi rijalin minal jinni, wọ́n máa wá ìgbàlà lọ́tọ̀ọ̀dọ̀ àwọn ọkùnrin kan nínú àwọn àlìjẹ̀nú. Fasaduhum rahaqa, wọn lé wọn lékún ní nǹkan kan ju ìparun àtàbúrú àti ìyà. Wàá nà ń zànú kàmá zanantum, bẹ́ẹ̀ tí ń rò kùrù rí làwọn àlìjẹ̀nú náà máa ń rò. Ànlá yàbọ̀ àṣàlá àdá. Pé tàbá ti kú, Ọlọ́run ò ní jẹ́ nìkan kan, ikú náà ló pin. Wàá ná làmásínà sàmà Ọwọ́ jáde náà mọ̀lẹ́ àti àràdá ṣẹ̀dídà wáṣọ ọba. Tọ́ba tí wọ́n fẹ́ lọ sọ́mà láti lọ lè jí ọ̀rọ̀ gbọ́, wọ́n lè wá lóko báyìí. Wàá ní akúndá kótó lè mí ní maqaida lis-sam' faman yastami' al-ana yajid lahu shihaban rasada. Ẹni tó bá ti fẹ́ jí nǹkan gbọ́ nísìn yóò jẹ gbèsè, wọ́n lẹ lóko yóò kú, yóò sì parun, yóò di eérú. Wa anna la nadri asharrun urida biman fil ardi
أم أراد بهم ربهم رشدا.
Èyí tí wọ́n ń ṣẹlẹ̀ yìí, àwọn bóyá Ọlọ́run fẹ́ ṣàánú àwọn ará ayé ni àbúfẹ́ fìyà jẹ wọ́n. Àmọ́ wa anna minna salihuna, nínú àwọn àjẹnú àwọn wàlí yìí mẹ́nu wa, ẹ máa gbọ́ òbí tí mo lọ nǹkan tó jẹ́ lọ́sẹ̀ yẹn. Wa anna minna salihuna lọ́dọ̀ bá gbogbo gbogbo ẹ̀fẹ́ wa. Wa anna minna salihuna wa minna duna zalika kunna tara'ika qidada.
وأنا منا صالحون ومنا دون ذلك كنا طرائق قددا.
Barakallah.
وأنا منا صالحون ومنا دون ذلك كنا طرائق قددا.
Wa anna minna salihuna, wòlíì ń bẹ́nu wa, wa minna duna zalika, àwọn tí e ṣe wòlíì tó yà kó kí ń bẹ́nu wa, kunna tara'ika
طرائق قددا. وأنا منا صالحون ومنا دون ذلك كنا طرائق قددا.
Allahu Akbar.
وأنا منا صالحون ومنا دون ذلك كنا طرائق قددا.
Minna salihuna, àwọn ẹni rẹ̀ ń bẹ́nu wa, àwọn wòlíì yìí ń bẹ́nu wa gẹ́gẹ́ bí wòlíì ṣe wà láàárín àwọn èèyàn.
نعم.
Fa anna minna salihuna wa
ومنا دون ذلك كنا طرائق قددا.
Allahu Akbar.
الله أكبر.
Minna salihun, wòlíì ń bẹ́nu wọn, kútùbí kan bẹ́nu wọn, àwọn náà ní góòsù dání ara wọn. Ẹni pariwo góòsù góòsù láéláé là góòsù góòsù. Àwọn àjẹnú náà ní góòsù tiwọn náà, wọ́n ní kútùbí tiwọn náà, wọ́n ní gbogbo ẹ̀, wọ́n ní máàmù, wọ́n ní mọ́ṣáláṣí, wọ́n ní làdáàlì.
الله أكبر.
Gbogbo tí àwọn èèyàn ń dá lára làwọn náà ń dá lára.
الله أكبر.
Allahu Akbar.
الله أكبر.
Ọlọ́run ní wàmí nádùn nazalik, àwọn tí èèwà fi ṣe wòlíì náà ń bẹ láàárín wa. Kunna
طرائق قددا.
taraika àìyẹ́dẹ̀ra.
وأنا منا صالحون ومنا دون ذلك كنا طرائق قددا. ومنا دون ذلك كنا طرائق قددا.
Ọlọ́run ní ọ̀nà tọ́lọ́run pín fún kálukú àwọn yàtọ̀ ọ̀tọ̀. Ẹ lórí eré mẹ́nu wọn, lórí ibú náà mẹ́nu àwọn. Tọ́lọ́run tún sọ fún àánú sọ́tùlà àkọ́ọ̀fì wáyé sọ̀rọ̀ fúnà ilé kanáfàrà mínà ìjìnì yastami'una al-Qur'an. Àwa la sàrọ́fà jamburoba, àwa la sọ̀rọ̀fà, àwa la tarí sí wa Muhammad.
نعم.
Nafara mina al-jinni, àwọn ọjọ́ kan nínú àwọn àjẹnú, yastami'una al-Qur'ana, bẹ́ẹ̀ ká ní jẹ́ yastami'una al-Qur'ana, tí wọ́n ń ka Qur'an, wọ́n fẹ́ gbọ́ Qur'an. Falamma adaruhu, bàtí wọ́n dé ọ̀dọ̀ wọn Muhammad, qalu ansitu, qalu ansitu. Fúnra wọn ní ẹni wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ o, èyí ó mọ̀ wá ọmọ akakùrá lọ́dọ̀ àwọn ìyá àfọmọ́ ṣàròyé. Àjẹnú ní pé qalu ansitu, ẹ̀dákẹ́ tí yẹn bá ti Kúránì bá ń sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ nǹkan jábọ́ lára yẹn. Falamma qudiya, bàtí Kùránì tí àwọn ẹ̀ka Kùránì tán, wallaw ila qawmihim, wọ́n lọ lè bá wọn jọ wọn, munzirina, gbogbo wọn tó ní wàásì.
الله أكبر.
Qalu ya qawmana, wọ́n lẹ́yìn ìjọ wa ní àlùjànnú, inna sami'na kitaban unzila min ba'di Musa.
Wọ́n sọ Kùránì kan kalẹ̀, wọ́n sọ tírà kan lẹ́yìn ìgbà tí Musa ti lọ, musaddiqa lima bayna yadayhi. Gbogbo tí Musa sọ ta ti sọ di rọ́ọ̀nì, òun wá sòótọ́ ọbẹ̀ fún wa. Yahdi ilal haqqi, ìfọ̀nà máa bí òótọ́, wa ila tariqin mustaqim, wa ila tariqin mustaqim.
يهدي إلى طريق مستقيم.
Fífi àmàlà lọ bí ọ̀nà tó tọ́ tí ò ní ṣìnà tí yóò fi wà àlìjánnà. Yá qaumana ìjọ wa àjíbúdá àjíbúdá ìyàlá àjíbúdá
يا الله
يا الله.
ìyàlá. Ẹ̀yin ìjọ wa, ẹ dá wọn, ẹ dá wọn, ẹ dá wọn lóhùn. Ẹ dẹ́ ní tí pèpè sọ́dọ̀ Ọlọ́run, ẹ dá lóhùn. Ẹ dá Muhammad lóhùn.
صلى الله عليه وسلم.
وآمنوا به
Fàámìnú bihi, ẹ gbà fún Muhammad.
يغفر لكم من ذنوبكم.
Yaghfir lakum tẹ́ bá ti gbà fún gbogbo ẹ̀ṣẹ̀ yín ládàrí rẹ̀ yìí. Ànábì náà làjẹnu ó gbà fún wọn fi dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n.
ويجركم من عذاب أليم.
عذاب
Yóò sì láyé kó bí ìyà tí ń tani tí ń rọni. Wà máa ń lá yujibu dáhìá láàyè. Ẹni tí ò bá wá dá ànábì tó pè rẹ̀ pè sọ́dọ̀ Ọlọ́run tí ò bá dá lóhùn. Walaysa bi mu'jizin fil ardi.
وليس بمعجز في الأرض.
Kò ní lapamọ́ láyé, kò lè ká, kò lè kọ́ Ọlọ́run láàrẹ̀, kò lè dá Ọlọ́run lágara, kò ní jẹ́ kankan ni. Walaysa lahu min dunihi awliya'u. Ẹnìkẹ́ kò sí níran lọ́wọ́ lẹ́yìn Ọlọ́run ọba. Ulaika fi dalalin mubin.
ضلال مبين. أولئك في ضلال مبين.
Ulaika fi dalalin mubin. Àwọn ẹni àánú ní ẹni tí ò bá ti gbà fún Muhammad.
صلى الله عليه وسلم.
Kò bá jẹ́yàn ni, kò bá jẹ́ àlùjànnú ni. Ulaika fi dalalin mubin.
أولئك في ضلال مبين.
Ulaika
أولئك في ضلال مبين. أولئك في ضلال مبين.
في ضلال مبين.
nínú àmì tó ṣẹlẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ Muhammad,
صلى الله عليه وسلم.
wọ́n ní pé àwọn àlejànú wọn ò lè má lọ lè gbọ́rọ̀ yẹn, mo ṣàlàyé díẹ̀ fún wa lánàá. Wọn ò lè má lọ lè gbọ́, wọn ò lè má lọ lè ṣe èké mọ́, wọn ò lè má gbé rúmọ̀ mọ́, wọn ò lè má lọ lè wádìí tí ó kàn wọ́n mọ́ láti máa wá parọ́ fọ́mọ èèyàn, láti ṣe ọmọ èèyàn lọ́nà. Bàtàlẹ́ Muhammad wá dé
صلى الله عليه وسلم.
astọ́pù ẹ̀ làfà àbúzẹ́rí fi sọ pé tàbí rùdúlí jìnnù àmọ́ kọ́ ìdálẹ̀ sàm kàmá tàbí rùdú sí ha búríà. Àwọn mọ̀lẹ́ àwọn ìràwọ̀ yẹn wọ́n ń lé àwọn àlùjànnú padà gẹ́gẹ́ bí ìrù ẹṣin a ṣe máa lé eṣinṣin kúò.
الله أكبر.
Fama àti àyà tòlùkà náà ti àyà tòmìnàlíwáyé má làhùn náà miháhù. Àwọn àmì táwọn tí ń dífá, àwọn àmì wọn, àmì Kùránì wa parẹ́, àmì tí Kùránì yẹn ni ò lè parẹ́. Ìyẹn ni Búsẹ́rì fi sọ fún wa bẹ́ẹ̀. Torí àlẹ́bàá Muhammad
صلى الله عليه وسلم.
Rasulun ila sakale,
رسول إلى
إلى الثقلين.
òun la rán sí àwọn àjẹnú àti èèyàn, àtàjẹnú àti èèyàn la rán ní Muhammad sí.
عليه وسلم.
Ìgbà tó ti dé ènì, èèyàn tí ò bá gbà fún yóò wọná, àjẹnú tí ò bá gbà fún yóò wọná. Òun ni condition tí yẹn fi ń wọná, tí yẹn fi ń wà lè Jánnà. Wọ́n sọ fún wa, ọ̀tọ̀ ni àlè isti'aza mina bil-jinni, ọ̀tọ̀ ni taskhirul jinn, ọ̀tọ̀ ni kí ẹ máa wá pé kálíjẹ̀nu wá gbà wọn, ọ̀tọ̀ ni pé kó rán àlìjẹ̀nu ń ṣẹ́.
السكين
Àwọn ẹni Ọlọ́run wọn a máa wá dára. Mo fẹ́ ká gbọ́ díẹ̀. Tí wọ́n bá ṣaṣẹ́, especially tó bá jẹ́ pé iṣẹ́ tó jẹ́ iṣẹ́ oníméje ni, ẹ sáfilẹ̀ pé mo ní oníméje ni o.
نعم.
Ẹ bá ti béèrè, tí bá ti sọ fún yín tọ̀. Wọ́n wà ní wà àdìrà ní àwọn àdìsá musa àkàrà ètò ẹ̀tàn gayaliya lè kórè bá tó ń jala. Ẹ wí.
وأعجبني عونا خديما مصطفى.
Wà àdìrà ní àwọn khadima musa àkàrà àdìmà àdìmí. Àdìrà ní àwọn khadima musa àkàrà.
Ìtò àìtàn jẹjẹ.
وحليما مسارا بتعيطا يا القربة جلت.
فسخر لي فيها عديما يطيعني بفضل حروف أم الكتاب وما تلا.
فسخرني فيها حليما يطيعني بفضل حروف أم الكتاب وما تلت.
وأسألك الله وأسألك يا مولاي من اسمك الذي إذا به إذا دعي جمع الأمور تيسر.